Bàbá Gbóńkẹ́.
Èmi ló ń bá wí wọn.
Bàbá Gbóńkẹ́.
Èmi ló fún súná tuntun o.
Ẹ wá, ẹ jẹ́ kó rí pé o, èmi ò gbàgbọ́, èmi ò gbádùn o. Ṣé ní gbogbo ilé ìta ẹ̀kọ́ máa ń ṣe kùrùkẹrẹ kùrùkẹrẹ wá sílé wa látijọ́ ẹ̀ tí mò ń fún yín lọ́wọ́ yín, mo kàn ń try láti respect yín ni o. Ẹ má lọ kọjá bá dín iwájú mi o. Èmi ò lẹ́kọ̀ọ́ lójú o, màá sáré bojú yín jẹ́ sí. Kí ló ń ṣe yín gangan náà?
Farabalẹ̀. Sọ rárá tó fi balẹ̀ yẹn, ìgbà tó bá pẹ́ yọ balẹ̀.
Bẹ́ẹ̀ni.
Bọ́kọ̀ ò bá tí Ọlọ́run mọ́ ti síta. Àwa tá a bí àní òtí Ọlọ́run tí ẹ̀rọ ni kò fẹ́ ni.
Bọ́kọ̀ ò bá tẹ́ Ọlọ́run kí n tì síta. Ní nǹkan tí mò ń jẹ mùlẹ́ ẹ̀ lọ́wọ́.
Lákìní.
Tí mò ń jẹ mùdùmùdù ẹ̀.
Bọ́ọ̀nù lẹ́kọ̀ọ́ lọ kẹ́rù ẹ̀ jáde.
Ẹ burúkú balẹ̀ bàbá sí ọmọ yóò sọ fún yín pé mi lèmi ń bọ̀ òun ni.
Múláwo. Ìwọ lẹni àkọ́kọ́ tó kọ̀ bọ́ ọmọ.
Obìnrin tó bá ti ń bọ́ ọkùnrin, ó gbọ́dọ̀ máa gàbálẹ̀ lórí ni.
Ìwọ kọ́ lẹ́ni àkọ́kọ́ tí ọ̀kọ̀ọ̀kọ́ máa sanwó ọkọ̀ tọ́sọ ra gbogbo ẹ̀ fọ́kọ́. Ìwọ kọ́ lẹ́ni àkọ́kọ́.
Ẹ bọ̀ bí mi ṣe fẹ́ ṣèjọba tèmi lélẹ́yìí.
Ẹ lọ mẹ́gbọ́n rẹ̀ tí mo lẹ́gbọ̀n ọkùnrin, lọ mẹ́gbọ́n rẹ̀ kó máa bọ́ kẹjọ máa sun. Ọmọ tèmi kó mọ́ ọmọ tèmi jáde.
Bámidélé ni candidate mi.
Kẹ́rù ẹ̀gbọ́n rẹ̀ wá.
Ẹ
Lọ́kọ̀ fún ẹ̀gbọ́n rẹ̀ wá. Ọmọ sọ lọ́kọ̀ ẹ̀gbọ́n rẹ̀ wá. Sọ́nà ni.
Ṣé mo pé mo ti ní ilẹ̀
Sọ́nà ni.
Showing now on Premium TV.
Adekaz